Islamiyyi. Kí ni Islam?
Kí ni Islam?
Kí lè dé Lárúbáwá?
Kí lè dé Lárúbáwá?
O lè gbọ́ Islam yé
O lè gbọ́ Islam yé Láì kò gbọ́ Lárúbáwá.
láì kò gbọ́ Lárúbáwá. Bóyá nǹkan tí mo wí ò tí yé.
O lè gbọ́ Islam yé láì kò gbọ́ Lárúbáwá.
Torí èdè Lárúbáwá l'Al-Kùránì.
Nítorí pé èdè Lárúbáwá ni Al-Kùránì.
Ṣe translation Al-Kùránì òun ni wọ́n náà ó dúró lé lórí?
Ṣé translation Al-Kùránì ló dúró lé lórí?
Bá wọ́n ṣe translate ẹ̀.
Bí wọ́n ṣe translate ẹ̀, ṣé yẹn ló fẹ́ dúró lé lórí?
Translation yẹn, ìkan nínú mẹ́wàá ìtumọ̀ kẹ́límà kọ̀ọ̀kan.
Translation yẹn, ìkan nínú rẹ̀ mẹ́wàá, ìkan nínú rẹ̀ mẹ́wàá rẹ̀.
Ìkan nínú mẹ́wàá lórí gbólóhùn kọ̀ọ̀kan
Ìkan nínú mẹ́wàá lórí gbólóhùn kọ̀ọ̀kan wọ́n Translate náà kọ kalẹ̀.
náà fi tán translate ẹ̀. Mẹ́sàn yòókù ńkọ́?
Mẹ́sàn-án yòókù ńkọ́?
Inú kéwú ló ti ké.
Inú kéwú ló ti ké.
Inú èdè Lárúbáwá ló ti mọ̀.
Inú èdè Lárúbáwá ló ti mọ̀.
Kí wá ní irinṣẹ́ Lárúbáwá yẹn?
Kí wá níṣẹ́ Lárúbáwá yẹn?
Àwọn nǹkan tó ń ṣe sáfíìsì fún gbígbọ́ èdè Lárúbáwá yẹn.
Àwọn kan tí wọ́n ṣe sáfìsì fún gbígbọ́ èdè Lárúbáwá yìí.
Àwọn nǹkan tó ń ṣe sáfíìsì.
Àwọn nǹkan tó ń ṣe sáfìsì fún gbígbọ́ èdè Lárúbáwá ni.
Ó wà nù náhù.
Ó wà nù náhù.
Ó wà nù bàlágà.
Ó wà nù bàlágà.
Ó wà nù mentic.
Ó wà nínú mọ́ntì.
Ó wà nù sọ́rfù.
Ó wà nù sọ́rfù.
So gbogbo àwọn nǹkan yìí,
Gbogbo àwọn nǹkan wọ̀nyí,
in tó gbọ́dọ̀ mọ̀ ní.
Ohun tó gbọ́dọ̀ mọ̀ ní.
Àìmọ̀
Àìmọ̀
kò ní jẹ́ ká rí bọ́lọ́hun ti fẹ́ ká rí.
Kò ní jẹ́ ká rí bọ́lọ̀ ti fẹ́ ká rí.
Èèyàn ní rí Kùránì ké.
Èèyàn ní rí Kùránì ké, kò ní rí tú.
Bọ́lọ́hun ṣe fẹ́
Bọ́lọ̀ ti ṣe fẹ́ Ká gbọ́ ọ̀rọ̀ òun yé.
ká gbọ́ ọ̀rọ̀ òun yé. So bó ti rí nìyẹn.
Bó ti rí nìyẹn.
Lọ bẹ́ẹ̀ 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 mọ́ra wọn.
Lọ bẹ́ẹ̀ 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 mọ́ra wọn.
Nígbàtáyè yóò sí fún à ń ṣe fún ẹnìkan.
Nígbà tó jẹ́ sí pé àyè yìí kì í ṣe pé ó bẹ fún bí à ń ṣe fún ẹnìkan.
Ó tẹ́ lọ́rùn o, kò tẹ́wọ lọ́rùn o, ó gbọ́ o, kò ó gbọ́ o, ó lè sọ̀rọ̀ kó jó òótọ́ kò máa retí pé gbogbo èèyàn ni ó kún ẹ lọ́wọ́.
O ò lè sọ̀rọ̀ kó jẹ́ òótọ́ kó máa retí pé gbogbo èèyàn ní ó kún ẹ lọ́wọ́.
Ibi tá dẹ̀ bá ṣe wà láyé yìí,
Bá a ti ṣe wà ní àyè yìí, láyé yìí,
láyé, a gbọ́ ọ̀rọ̀ jura wa lọ.
Bá a ti ṣe wà ní ayé yìí, a gbọ́ ọ̀rọ̀ jura wa lọ.
Bá ṣe wà yẹn,
Bá a ti ṣe wà yẹn,
ẹni tó fẹ́,
ẹni tó fẹ́, àtẹni tó dùn mọ́, Àtẹni tí ó dùn mọ́.
àtẹni tó dùn mọ́, àtẹni tí ó dùn mọ́. Nítorí pé a sọ a máa ṣiṣẹ́ yẹn láti dùn mọ́ gbogbo èèyàn.
A máa ṣiṣẹ́ yẹn láti dùn mọ́ gbogbo èèyàn.
Báwo ni ó ṣe dùn mọ́ta?
Báwo ni ó ṣe wá dùn mọ́ta?
Kódà ẹ̀yin tó ń gbọ́ wa náà, báwo ni ó ṣe dùn mọ́ gbogbo wọn?
Gbogbo ẹni tó ń gbọ́ wa náà, báwo ni ó ti ṣe dùn mọ́ gbogbo wọn?
Lánàá mo sọ̀rọ̀ kan, mo mú nẹ́sì kan wá.
Nọ́ọ̀sì yẹn.
Nọ́ọ̀sì táwọn bàbá wa mú wá ní àná yẹn.
Màá tún mú wá lé ní.
Bàbá wa làwọn tún mú wá lénìí.
Ní pé wàláhì law sahaba al-insanu Jibrila labudda linnasi min qala wa min qila.
والله لو صاحب الإنسان جبريل لا يسلم المرء من قال ومن قيل.
Labudda linnasi min qala wa min qila, la yaslimi an-nasa min qala wa min qila.
ومن قيل. قد قيل بالله أقوال منوعة.
Padà sókè yẹn.
والله لو صاحب الإنسان جبريل.
Béèyàn bá ń bá màláíkà rìn.
Béèyàn bá ń bá lọ màláíkà rìn.
لا يسلم المرء من
Bá táwọn èèyàn rí wípé màláíkà lọ̀rẹ́ yìí.
Táwọn èèyàn rí pé màláíkà lọ̀rẹ́ yìí tán jọ ń tẹ̀léra wọn.
Màláíkà ń wọlé ẹ̀.
Màláíkà ń wọlé ẹ̀.
Màláíkà ń jáde.
Màláíkà ń jáde.
Ọ̀rẹ́ Jìbìrìlù tó jẹ́ màláíkà sì lèèyàn.
Ọ̀rẹ́ Jìbìrìlù tó jẹ́ màláíkà sì ni.
La yaslimi an-nasa, la yaslami al-mar'i.
لا يسلم المرء من قال ومن قيل. لا يسلم المرء من قال ومن قيل.
Èèyàn ò ní bọ́ lọ́wọ́ àwọn èèyàn.
Èèyàn ò ní bọ́ lọ́wọ́ àwọn ènìyàn.
Min qala wa min qila.
Níbi wọ́n ní wọ́n pé.
Wọ́n ọ̀kárẹ̀.
Orí wí.
Níbi wọ́n ní wọ́n pé.
Níbi wọ́n ní wọ́n pé.
Wọ́n ní.
Wọ́n ní.
Wọ́n ní.
Wọ́n ní.
Wọ́n pé.
Wọ́n pé.
Wọ́n pé.
Wọ́n pé.
Èèyàn ò ní bọ́nú ẹ̀.
Èèyàn ò ní bọ́nú ẹ̀.
قد قيل بالله أقوال منوعة.
Oríṣiríṣi ni wọ́n sọ sọ́lọ́hun.
Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ sí Ọlọ́run.
تتلى إذا رتل القرآن ترتيلا. تتلى إذا رتل القرآن ترتيلا.
Bó bá ti ń ká Al-Kùránì ló máa bá pàdé.
قد قيل.
Wọ́n ti àkó tó lọ́bẹ̀. Wọ́n ní yadullahi maglula. Ọlọ́run ò dákẹ́ o. Kò sọ pé àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ohun yìí, èèyàn náà ṣe bóun lòun dá wọn, wọ́n kéré. Wọ́n ní páńpẹ́ ń bẹ lọ́dọ̀ ọlọ́wọ́ Ọlọ́run.
Wọ́n ní páńpẹ́ ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Kò lè náwó.
Kò lè náwó. Èèyàn tọ́lọ́run dá ń sọ bẹ́ẹ̀ sọ́lọ́run.
Ọlọ́run ló dá o.
Ọlọ́run ló dá.
Èyí tó ń sọ sẹ́ni tó dánú ni.
Ohun tó ń sọ sẹ́ni tó dànù.
Ìkan nìyẹn.
Ìkan nìyẹn.
وقالت اليهود يد الله مغلولة غلت أيديهم ولعنوا بما قالوا.
Méjèèjì lọ́lọ́run fèsì papọ̀ lẹ́ẹ̀kan náà. Pé gullat aidihim, ọwọ́ wọn ní pẹ́ńpẹ́ wà.
Ọwọ́ yín ni pápẹ́ wà. Ẹ̀yin tá a dá tẹ̀ mọ́ ara yín, ọwọ́ yín ni pápẹ́ wà.
ولعنوا بما قالوا.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní pé a ti ṣẹ́bi lé wọn pẹ̀lú nǹkan tí wọ́n wí yẹn.
Ibi dandan Ọlọ́run kó máa bá yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ sí èmi Ọlọ́run tí mo ṣẹ̀dá yín.
بل يداه مبسوطتان.
Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé ara ẹ̀ pé èmi o, yadahu mabsutatani, òun tẹ́ ọwọ́ òun méjèèjì báyìí ni.
Ọlọ́run tẹ́ wàá ṣàlàyé ara ẹ̀. Èmi o. Òun Ọlọ́run tẹ́ ọwọ́ méjèèjì báyìí ni.
ينفق كيف يشاء.
Òun ò yahun débẹ̀.
Ọlọ́run lóhun ìyá òun débẹ̀.
Yunfiqu kayfa yasha, bó bá ṣe wùn lòun ṣe náà.
Bó bá ṣe wù wọ́n Ọlọ́run lòun ṣe ń ná.
وليزيدن كثيرا منهم ما وليزيدن كثيرا منهم
Ó máa rọ́pọ̀lọpọ̀ wọn.
ما أنزل إليك من ربك طغيانا وكفرا.
In tọ́lọ́run sọ̀kalẹ̀ fún ẹyẹn, ó rí wọn pé tughyanan wa kufran. Ó rí pé tọ́lọ́run sọ̀kalẹ̀ fún ẹyẹn, wọ́n ó gbẹ́rù gbọ́n rí lórí ẹ̀.
وألقينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة.
Bó ti rí wọn yẹn, wọ́n póríṣiríṣi o. Bọ́n ṣe wá póríṣiríṣi yẹn, a ju ọ̀tá sáàrin wọn, ẹnu wọn kò. Àmọ́ tí wọ́n bá bú ọ, ẹnu wọn kò.
Ẹnu wọn tí wọ́n bá bú ọ, ẹnu wọn kò, àmọ́ láàrin ara wọn ẹnu wọn ò kò.
إلى يوم القيامة.
Wọ́n wà bẹ́ẹ̀ títí dọjọ́ alkiyama ni.
Yóò sì wà bẹ́ẹ̀ lọ́jọ́ ìgbẹ́lẹ̀ kíámọ̀ ni.
كلما أوقدوا نارا للحرب أطفأها الله.
Àmọ́ gbogbo ìgbà tí wọ́n bá ń dáná ọ̀tẹ̀,
Gbogbo ìgbà tí wọ́n bá ń dáná tẹ̀,
àtfáà Allah, Ọlọ́run ó paná yẹn.
أطفأها الله.
Ọlọ́run ó máa pa ni.
ويسعون في الأرض فسادا.
Ó sì rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń balẹ̀ jẹ́ kiri ni.
Ó sì rí pọ̀pọ̀lọpọ̀ wọn balẹ̀ jẹ́ kiri ní.
والله لا يحب المفسدين.
Ọlọ́run ò fẹ́ràn ẹni tí ń balẹ̀ jẹ́.
Ọlọ́run ò fẹ́ràn ẹni tí balẹ̀ jẹ́.
Kí wọ́n á ní kémi sọ?
Kí wá ní kí bàbá wa sọ? Ọba tó dá wọn ni wọ́n bá wí yìí.
Èsì tọ́lọ́run sì sọ fún wọn nìyí.
يا
Ntọ́nà sì ti fún wọn lésì nìyí.
Báwo ni tèmi ó ṣe yàtọ̀?
Báwo wá ní ti bàbá wọn ṣe yàtọ̀?
قد قيل أن له ابنا وصاحبة زورا عليه وبهتانا وتدليلا. زورا عليه وبهتانا وتدليلا.
Zuran wa tadlilan.
زورا عليه
Irọ́, irọ́ ni wọ́n ń pamọ́ lọ́hùn.
وبهتانا وتدليلا.
Wọ́n ló lọ́rẹ̀ẹ́, ó ní girlfriend, ó ní gbá, ó láwo.
زورا عليه
Zuran alayhi, wọ́n ń parọ́ mọ́ ni.
وبهتانا وتدليلا.
Bòtánù, irọ́ kẹ́ǹkẹ̀kẹ̀ǹkẹ̀ tí ó sí ni wọ́n ń sọ mọ́ Ọlọ́run. Wa tadlila, wọ́n sì fi ń nu àwọn èèyàn.
وتدليلا. هذا لقولهم في الله خالقهم.
Èyí tó ń sọ sọ́lọ́run yìí, Ọlọ́run tó dá wọn yìí tí wọ́n ń sọ sí inú ni.
فكيف إن قيل فينا بعض ما قيل.
Báwo ni tèmi ó ṣe wá yàtọ̀?
كيف إن قيل فينا بعض ما قيل.
Báwo ni tèmi ó ṣe yàtọ̀?
Báwo ni ti bàbá wọn ṣe yàtọ̀? Ń gbé bàbá tó dá wọn, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ń sọ sí, gbogbo ntọ́lọ́hun ò jẹ́ ni wọ́n ń pè lọ́lọ́hun. Tí bàbá bá wá sọ̀rọ̀ táwọn bá wí sí i, báwo ni tí wọ́n ṣe yàtọ̀?
يا يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Báwo ni bọ́rọ̀ Ọlọ́run ti rí rèé?
Bọ́rọ̀ Ọlọ́run ti rí rèé.
Wọ́n ń ṣi ọ̀rọ̀ Ọlọ́run gan gbọ́.
Wọ́n ṣì ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ṣì gbọ́.
Èmi ó wá tẹ́tí sí pé wọn gbọ́dọ̀ ṣi ọ̀rọ̀ mi gbọ́. Àbọ́rọ̀ tí n bá fẹ́ sọ wọn gbọ́dọ̀ ṣì gbọ́. Ta lèmi fẹ́ fi jọ?
Ta ni bàbá wa fẹ́ fi jọ? Ń gbẹ fọba tó dá wọn, tó fún wọn létí, tó fún wọn ńlá ká ìwọ́n ṣọ̀rọ̀ ẹ̀ gbọ́. Ta wá ni bàbá fẹ́ fi jọ débi pé tí wọ́n bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ ni ó gbọ́ yé?
Èmi ò sì dúró lórí pé tí n bá ti sọ̀rọ̀, mo fẹ́ ká darí síbi táwọn èèyàn fẹ́ gbọ́.
Bàbá ò dúró lórí pé ọ̀rọ̀ kan bá ti sọ pé ọ̀rọ̀ táwọn sọ yìí, àwọn fẹ́ kí gbogbo èèyàn darí sí táwọn èèyàn fẹ́ gbọ́.
Mi ò kìí ṣe yẹn ló wù mí.
Ìyẹn kọ́ lóhun bàbá wa.
Bí gbogbo a ṣe jókòó ní tẹ̀fsírì, ẹlòmíì wá ṣọ̀tẹlẹ̀múyẹ́ kí ni ó sọ.
Bí gbogbo wa ṣe jókòó yìí, bẹ́ẹ̀ lómi ṣe wá Ọlọ́run tó wá wá tó wá ṣe ni kó wá sọ̀tẹlẹ̀múyẹ́ pé kí ni ó sọ.
الله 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 أكبر. أكرمكم الله.
Ọdún tí mi ò ṣe tẹ̀fsírì,
Ọdún tí bàbá wọn ò ṣe tẹ̀síìrì, wọn ò rọ́rọ̀ wí.
wọn rọ́rọ̀ wí. Àìrọ́rọ̀ wí yẹn,
Àìrọ́rọ̀ wí yẹn,
kò sí issue tí wọ́n lè treat.
kò sí issue tí wọ́n lè treat. Gbogbo tí ń jẹ́ èsì ọ̀rọ̀ àgbọ̀ rárá.
So wá retí pé nígbà tí mo ti bọ́ ta tí mo ṣe tẹ̀fsírì,
Nígbà wọn ti bẹ̀rẹ̀ tẹ̀síìrì lọ́dún nìyí,
nǹkan tó dùn ni wọ́n fẹ́ gbọ́.
nǹkan tó dùn ni wọ́n fẹ́ gbọ́.
Wọ́n lè gbọ́ nǹkan tó dùn.
Wọn à lè gbọ́ ohun tó dùn.
Èyí tí ó dùn wọ́n ni wọ́n gbọ́.
Ohun tí ó dùn wọ́n ni wọ́n gbọ́.
Tẹ̀fsírì mi náà ni ó dùn wọ́n.
Tẹ̀síìrì bàbá náà ni ó dùn wọ́n.
So kí ni tó bá ti wí pé káwọn èèyàn dunnú sí nǹkan tó bá ń wí ni.
Tó bá ti ní káwọn èèyàn dunnú sí nǹkan tó bá ń wí.
Tó bá ti wí pé kán dunnú sí nǹkan tó bá ń wí,
Tó bá ti ní kí àwọn èèyàn dunnú sí nǹkan tó bá ń wí, ó sọ̀rọ̀ Ọlọ́run mọ́.
ó sọ̀rọ̀ Ọlọ́run mọ́.
Tó bá ti ní tí mo fẹ́ wí, mo fẹ́ káwọn èèyàn gbádùn ẹ̀, wọ́n sì máa dunnú sí ní ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló ń sọ.
Ó ń sọ̀rọ̀ nǹkan tí wọ́n fẹ́ gbọ́nù ni.
Òun sọ̀rọ̀ nǹkan tí wọ́n fẹ́ gbọ́nù nì.
Àwọn èèyàn ò sì fẹ́ gbọ́ tọlọ́run.
Àwọn èèyàn ò sì fẹ́ gbọ́ tọlọ́run.
So bó ṣe rí nìyẹn.
Bó ti ṣe rí nìyẹn.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Lọ́dún yìí,
Lọ́dún yìí,
a bọ́ sínú gbogbo eléyìí preamble ni.
gbogbo eléyìí preamble ni, àṣẹ ń bọ̀rọ̀ bọ̀ ni,
Muqaddimat.
ìtẹ̀síwájú sí ní gbogbo eléwọ̀n yìí.
Kọ̀dìmẹ́tì ni.
Mọ̀kádìmọ̀ ní gbogbo ilé wọ̀nyí àti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ kankan.
Kí lè ní èní àlàrúbá
أعانكم
Ní àlàmísì.
àlàmísì, kò sí tẹ̀fsíìrì lọ́la, ó tún dìjọ Sátidé.
Kò sí tẹ̀síìrì lọ́la. Ó tún dijọ́ Sátidé pẹ̀lú ògo Ọlọ́run.
بإذن الله.
Ọlọ́run ó ṣọ́ wa tayọ Sátidé.
آمين.
Ọlọ́run sọ wá ní Sátidé.
Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ oṣù náà ni ó parí ẹ̀.
Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ oṣù náà ni ó parí ẹ̀.
So in tọ́lọ́run fẹ́
Ohun tọ́lọ́run fẹ́
ká sọ lọ́dún yìí pẹ̀lú ògo Ọlọ́run á sọ.
ká sọ lọ́dún yìí, a padà wá sọ pẹ̀lú ògo Ọlọ́run á sọ.
Táàsì ní kúrò nínú sú áyà táǹkì,
A sì ní kó nu àyà táǹkì, a ní kó ń bẹ̀.
a ní kúrò ńbẹ̀. Bí ó bá wà controversy,
Tí ó bá wà controversy,
Ẹ̀yin tẹ́ wá ń di ẹ̀rọ.
tí ó bá wà controversy,
tí ó bá wà controversy,
èmi kọ́ ni mo sọ di controversy.
bàbá kọ́ ló sọ di controversy.
Àwọn èèyàn tó fẹ́ gbọ́,
Àwọn èèyàn tí wọ́n fẹ́ gbọ́,
àwọn tátẹ̀ ń wí yẹn
àwọn ọ̀tá tí à ń wí yẹn,
tí wọ́n rí iṣẹ́ ṣe,
tí wọ́n ríṣẹ́ ṣe,
àwọn ni wọ́n fẹ́ sọ diṣẹ́.
àwọn náà fẹ́ sọ diṣẹ́.
Wọ́n fẹ́ mú ọ̀rọ̀
Wọ́n fẹ́ mú ọ̀rọ̀
kan wá create controversial issues.
kan wá create controversial issue nínú ẹ̀.
Torí mi ò ṣe tẹ̀fsíìrì nítorí kẹ́nìkan lè gbọ́
Bàbá wọn ṣe tẹ̀síìrì nítorí kẹ́nìkan lè gbọ́
àbí kó gbà.
àbí kó gbà á.
Kìí dẹ̀ ṣe pé ó ń ṣe tẹ̀fsíìrì nítorí kán lè mọ̀ mí.
Kìí dẹ̀ ṣe pé wọ́n ṣe tẹ̀síìrì torí kí wọ́n lè mọ bàbá.
Ọlọ́run ti dá mi kálukú, ibi tọ́lọ́run ó fi hàn, ó ti fi hàn.
Ibi tọ́lọ́wọ́ ti fi kálukú hàn, ó ti fi hàn án, ó ti fi hàn.
الحمد لله. الحمد لله.
Kìí ṣe kó dìgbà tí ń bá wá ń ṣe èmi rèé o,
Ẹ kọjá abẹ́sà.
lọ́dọ̀ tiẹ̀,
Bẹ́ẹ̀ ni mo nígbàgbọ́.
lọ́dọ̀ tiẹ̀,
Bẹ́ẹ̀ ni mo nígbàgbọ́ bẹ́ẹ̀.
ọ̀dọ̀ ẹlòmí, kí ló fẹ́ wí?
Ọ̀dọ̀ ẹlòmíì kí ló fẹ́ wí?
Òun ni.
Olófo ni tó ń bínú ológo.
Bẹ́ẹ̀ Masha Allah. Ó ti rí nù.
So lẹ́yìn yẹn, ààyè iṣẹ́,
Àyè iṣẹ́,
gbogbo ọ̀nà ni wọ́n wá láti fi bí wó.
gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti fi bí wò.
Ọlọ́run nígbà fún wọn.
يا رب. آمين.
Gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti fi bí wó.
Èmi kọ́ ni wọ́n lé,
Bàbá wa kọ́ ni wọ́n lé.
Sheikh Adam ni wọ́n fi ó sí.
Ṣé Adam ni wọ́n fẹ́ ó sí?
Ọlọ́run ò ní gbà yẹn,
آمين. آمين. آمين.
kò dẹ̀ lè gbà,
Ọlọ́run ò ní gbà yẹn, kò dẹ̀ lè gbà á.
torí Sheikh Adam ò ṣiṣẹ́ ẹ wá mọ̀ mí,
Torí bàbá Sheikh Adam wọn ṣiṣẹ́ wa mọ̀ mí.
wọ́n dẹ̀ ṣiṣẹ́ fẹ́ nìkan fúnjọba kan,
Wọn dẹ̀ ṣiṣẹ́ fúnjọba kan. Wọn ṣiṣẹ́ wá wò mí, ẹ wá gbọ́n tọ́lọ́hun wí ni bàbá Sheikh Adam ṣiṣẹ́ fún.
wọ́n ṣiṣẹ́ fúnjọba ìlú kan
Wọn ṣiṣẹ́ fún ìjọba ìlú kan látòkèèrè.
látòkèèrè. Báwo ni wọ́n ṣe ṣiṣẹ́, báwo ni wọ́n ṣe wá di pé kò ní sí mọ́ tọ́lọ́run wà gbà
Báwo lẹ ṣe máa ṣiṣẹ́ lórí pé kò ní sí mọ́ tọ́lọ́hun ó wàá gbà
lórí tọ́lọ́run yìí?
lórí tọ́lọ́hun yìí?
Láìmọye ọmọ kéwú tó dọmọ kéwú,
Láì mọyì ọmọ kéwú tó dọmọ kéwú,
ó rẹ̀ ẹni tí bàbá rẹ̀ rìn lọ tó já sí pé bí oníbàárà ni,
tó dẹni tó jẹ́ pé bàbá rẹ̀ nìlọ tó jẹ́ pé oníbàárà ni,
wọ́n sọ di pàtàkì èèyàn.
wọ́n sọ di pàtàkì èèyàn.
Ẹni tó yá sí pé kò lè jẹ́ orúkọ ìlú ẹ̀,
Ẹni tó jẹ́ sí pé kò lè jẹ́ orúkọ ìlú ẹ̀,
kò lè jẹ́ orúkọ bàbá rẹ̀,
kò lè jẹ́ orúkọ bàbá rẹ̀,
Wọ́n fún lórúkọ.
Wọ́n fún un lórúkọ.
رحمه الله رحمة الله عليه.
Wọ́n sọ ọ́ dẹni mímọ̀.
Wọ́n sọ di ẹni mímọ̀.
Wọ́n tún ṣe oore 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 míì fún.
Wọ́n ṣe oore lóríṣiríṣi oore wọ́n ṣe é fún wọn.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn nǹkan yẹn tí wọ́n sì fi bèèrè pé kí ló fẹ́ ṣe fún mi lórí ẹ̀.
Gbogbo tí wọ́n ṣe yẹn wọ́n fi béèrè pé kí ló fẹ́ ṣe fún mi lórí ẹ̀.
Gbogbo tí bàbá ṣe yẹn,
Gbogbo tí bàbá Sheikh Adam ṣe,
wọ́n fi bèèrè pé "Ó yá, ṣe nǹkan báyìí fún mi lórí ẹ̀."
wọ́n fi béèrè pé ṣe nǹkan báyìí fún mi lórí ẹ̀.
Wa ma as'alukum alayhi min ajrin illa al-mawaddata fil qurba.
إلا المودة في القربى.
Wa ma as'alukum alayhi min ajrin.
وما أسألكم عليه من أجر إلا المودة في القربى.
Mi ò fi bèèrè owó ọ̀yà kankan lọ́dọ̀ yín. Illa al-mawaddata fil qurba. In tẹ́kan lè ṣe ní pé tí ń bá sí mọ́, ẹ nífẹ̀ẹ́ àwọn tí ń bá filẹ̀.
Allah. Gbogbo iṣẹ́ tí bàbá ṣe wọn fi béèrè owó kankan, owó ọ̀yà kankan lọ́wọ́ ẹnì kankan. Tó ṣe pé tí ń bá sí mọ́ àwọn tí wọ́n fílẹ̀ nífẹ̀ẹ́ wọn.
ذلك الذي يبشر الله عباده الذين آمنوا وعملوا الصالحات. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى ومن يقترف حسنة نزد له فيها حسنة إن الله غفور
الله فيها
Tí wọ́n ké.
شكور. ذلك الذي يبشر الله عباده.
Dhalik, dhalik, èyí tá wí yìí,
الذي يبشر الله عباده
alladhi yubashiru Allahu ibadahu, lọ́lọ́run fi ń fáwọn ẹrú ẹ̀ ní ìró ìdùnnú.
الذين آمنوا
Ìró ìdùnnú wo ni? Àwọn wo ni? Alladhina amanu, àwọn tó gbọ́ Ọlọ́run gbọ́.
وعملوا الصالحات.
Kìí ṣe gbígbọ́ Ọlọ́run gbọ́ nìkan, wọ́n tún ṣiṣẹ́ rí kún.
قل لا أسألكم عليه أجرا.
Sọ fún wọn, bá ń wí fún wọn. Kúl, sọ fún wọn.
لا أسألكم عليه أجرا
La as'alukum, wípé gbogbo iṣẹ́ tí mo ń jẹ́ fún yín yìí o, mi ò jẹ́ fún yín láti fi gbowó ọ̀yà kan.
Mi ò jẹ́ fún yín láti fi gbowó ọ̀yà kan.
إلا المودة في القربى.
Àfàwọn tí ń bá fi ilẹ̀, ẹ ṣe dáadáa sí wọn.
Àwọn tí bá fi ilẹ̀ ṣe dáadáa fún wọn, ẹ ṣe dáadáa sí wọn.
قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى ومن يقترف حسنة نزد له فيها حسنا.
Ẹni tó bá wá hùwà rẹ̀ lẹ́yìn ìgbà tá ń wí yìí,
Ẹni tó bá wùwà rẹ̀ lẹ́yìn ìgbà tá a wí yìí,
nuzid fiha, nuzid lahu,
نزد له فيها حسنا.
á fi dáadáa pààrọ̀ fún.
á fi dáadáa pààrọ̀.
إن الله غفور شكور.
Ọba ni ọba tí dúpẹ́ fúnyàn ni o. Gàfúrù ní ọba tó ní àforíjìn tó pọ̀. Òun ni.
شكور.
Ẹ́ tí dúpẹ́.
شكور.
Òun ni. Sheikh Adam ò béèrè owó ọ̀yà.
Ṣé Ádámù wọn béèrè owó ọ̀yà?
Wọ́n béèrè kí lẹ fẹ́ fún mi.
Wọn béèrè kí lẹ fẹ́ fún mi.
Wọ́n kàn ṣe dáadáa tí ẹ lọ ni.
Wọ́n ṣe dáadáa tí wọ́n lọ ni.
Kò wá ní ṣe dáadáa yẹn ká wá wípé èyí tó kù. Nígbà t'Ọlọ́run ò bẹ̀yìn ẹ̀ jẹ́.
Nígbà tọ́lọ́run ò bẹ̀yìn ẹ̀ jẹ́,
Ó yá sí pé èyí tó kù ní pé àwa ta jẹ́ ọmọ, àwa ta bá jẹ́ ọmọ, àwa ní ká bàjẹ́.
ìtò wá kùnrin bí àwọn àtàwà jẹ́ ọmọ ní kábàá jẹ́.
Ó tí gbọ́ mi.
Preservation làwa wà fún.
Preservation làwa wà fún.
Ká preserve ẹ̀.
Ká preserve ẹ̀.
Ìwọ tó ní kò ní sí, kò ní sí máa ń rárá, a lè rẹ́.
Ìwọ tó ní kò ní sí mọ́, àlè rẹ̀.
إني لكم رسول أمين.
Èmi tí mo máa ń sọ fún yín, rasulun aminun, òjíṣẹ́ kan ni, aminun, tó sì ṣe fọkànbalẹ̀ sí.
واتقوا الله وأطيعون.
Ẹ bẹ̀rù Ọlọ́run wa àti ọ̀hún,
Allahu Akbar.
وأطيعون.
ẹ sì tẹ̀lé mi.
وما أسألكم عليه من أجر.
Títẹ̀lé tí mo ní ẹ tẹ̀lé mi yẹn, la as'alukum alayhi min ajrin, mi ò fi bèèrè owó ọ̀yà kan lọ́dọ̀ yín.
إن أجري إلا على رب العالمين.
Ta ni ó san mí lẹ́san tí mo ń sọ yìí àti nǹkan tí mo ń ṣe yìí? Illa rabbil alamin, ọba illa ala Allah, Ọlọ́run ọba ló ní ẹ̀san yẹn, ó ti gbé kọ́ rẹ̀ lọ́rùn.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ní àwẹ̀ tá a wà yìí,
Àwẹ̀ tá a wà yìí,
àrántí dárúkọ àwọn àìrántí kọ́, ó ní àìmú sọbáhán wa àìmú stibahan.
نعم صباحا ونعم اصطباحا.
Wa khairukum man istasnaytuhu.
وخيركم من استثنيته.
Gbogbo yín.
وخيركم من استثنيته.
Ẹmú sọbáhán, gbogbo yín mo kí káàárọ̀ o.
ونعم اصطباحا.
Gbogbo yín mo gbá ẹ̀hẹ́n ẹ kú gbádùn.
وخيركم من استثنيته.
Ṣẹ́rẹ́ tó lóore jù ní mi ò dárúkọ.
Allah. Ẹ gbàgbé.
Ẹni tó lóore jù ní bàbá ò dárúkọ, gbogbo wa ni wọ́n kí káàárọ̀, gbogbo wa ni wọ́n kí gbádùn, gbogbo wa ni wọ́n ṣàdúrà fún àwọn tẹ́ lóore jù náà dárúkọ, kì í ṣe pé wọ́n gbàgbé.
Ọba Ìlọrin.
Ọba
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àwọn ẹlòmí lè pé ọba kèfèrí, ọba Ìlọrin èyí ṣe kèfèrí.
Ìlọrin èé ṣe kèfèrí.
Alhamdulillah.
Ọ̀gbọ́ Ìlọrin èé ṣe kèfèrí.
Ìlọrin yìí ṣe kèfèrí.
Ọba tá bá mú ń bẹ̀ àfáà ni.
Àfáà ni ọba tó wà ń bẹ̀.
Gbogbo ọba tí bá ń jẹ́.
Gbogbo ọba tá bá mú ń bẹ̀ àfáà ni.
Gbogbo ọba tá a bá mú ń bẹ̀ àfáà ni.
Masha Allah.
Ìtorí ẹni ni wọ́n ṣe ń pè náà ni pé ṣéhù.
Torí ẹ̀ ni wọ́n ṣe ń pè ní ṣéwù.
Wọ́n máa ń pè kábíyèsí.
Wọ́n máa ní kábíyèsí.
Ṣéhù ni wọ́n wí.
Ṣéwù ni wọ́n wí.
Ṣéhù tí wọ́n ìtumọ̀ ṣéhù
Ìtumọ̀ ṣéwù,
àgbà àfá,
àgbààfáà,
àgbà ọjọ́ orí
àgbà ọjọ́ orí
ló ń jẹ́ ṣéhù.
ló ń jẹ́ ṣéwù.
Àmọ́ níjọ́ tí Ṣéhù Álímì dé,
Rahimahullah.
tó dé Lọrin, kó tó dé Lọrin, ó ti dé Sẹ́yìn,
Iṣẹ́ Alimu tó dé lọrin ó ti dé Ìsẹ́yìn,
ó ti dé Kúọ,
ó ti dé kú ọ
ó tó dé Lọrin.
kó tó dé lọrin.
Kùránì yẹn lòun náà ní ló gbé wọ̀ Lọrin.
Kùránì yẹn lòun ní náà ló gbé wọ̀ lọrin.
Àwọn tó wà ń Lọrin lókè Súnà,
Àwọn tó wà ń lọrin lókè súnà,
àwọn kọ̀ọ̀kan tó já sí pé Mùsùlùmí ni wọ́n
àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n nílẹ̀ Yorùbá,
nílẹ̀ Yorùbá, táwọn ẹlẹ́bọ ò jẹ́ kí wọ́n gbádùn,
táwọn ẹlẹ́bọ ò jẹ́ kí wọ́n gbádùn,
tí wọ́n sá lọ ibi tán ń pè lókè Súnà ẹ̀ náà ṣe ń pè ní òkè Súnà. So ìsìn kọ́lẹ̀ nìkan ṣẹ̀ dé tí ó máa sọ pé èmi alùsúnà.
Ìsìn kọ́lẹ̀ nǹkan ṣe máa sọ fún wa pé òun ni alùsùnà.
Allahu akbar.
Ẹwọ́dún yẹn.
Ẹ̀wọ̀ ọdún náà lọ́hùn-ún.
Akramakumullah.
So wọ́n wà wá tí wọ́n máa ń pé àwa la gbé súnà wá, gbé wá kí náà fi fẹ́ ìyá rẹ̀?
Kí náà fi fẹ́ ìyá rẹ̀?
Akramakumullah.
Ẹ́
Bàbá ṣéwù, ẹ̀yin gẹ́gẹ́ ṣéwù.
kí náà fi fẹ́ ìyá rẹ̀?
Kí náà fi fẹ́ ìyá rẹ̀?
Kí náà fi sọ lórúkọ?
Kí náà fi sọ ẹ́ lórúkọ?
Ìjọ tí wọ́n bá sọ lórúkọ, wọ́n ní
على دين الله وعلى سنة رسول الله.
ala dinillahi wa ala sunnati rasulillahi sammaynahu.
Kásà.
Sunnati rasulillahi yẹn, ṣé wọ́n ẹ̀ṣẹ̀ gbé wá ni?
Ṣé wọ́n ṣe ìgbé wá ni?
Àbí wọ́n ló mú wá? Ìwọ tó dé tí wọ́n ń sọ lórúkọ náà ló mú wá.
Ìwọ tó dé tán sọ lórúkọ náà ló mú wá.
Ànírọ́ ni.
Irọ́ ni.
Hayyakumullah.
Wọ́n bá wọ́n ẹ̀ tún sọ wípé ah, ó tún dá controversy lẹ̀, controversial. Òun náà, àhán, bí mi ò bá controversial, ò lè gbọ́ mi.
Wọ́n gán ló wà controversial.
Tí bàbá ò bá wà controversial ò lè gbọ́ wọn.
Bó bí Markaz ò bá wà controversial, ò lè mọ́mọ́ wá.
Tí mọ́kẹ́sọ̀ bá wà controversial ò lè mọ́mọ́ wá.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
So ní Ìlọrin,
Nílọrin,
kí Ṣéhù Álímì tó dé, ìdajì Kùránì wà lọ́dọ̀ wọn.
kí ṣé wàá jìnnì tó dé ìdajì Kùránì ó wà lọ́dọ̀ wọn.
Àwọn tó wà ní òkè Súnà yìí.
Láwọn tó wà ní òkè súnà.
Ṣéhù Álímì dé, ó mú dajì yòókù dé
Ṣé wàá nínú dé ó mú ìdajì yòókù dé
tó ń fọwọ́kọ.
tán fọwọ́ kọ.
Nígbà tó dé tó Kùránì complete ń bẹ̀,
Nígbà tó dé tó mú dé Kùránì complete ń bẹ̀.
làwọn yẹn ṣe wò pé Álímù ni,
Wọ́n fi wá wípé eléyìí onímọ̀ ni.
Masha Allah.
náà fi ń pè ní Álímì.
Wọ́n fi ń pè ní Álímì.
Àbí Sálíù lórúkọ rẹ̀, Bonjanta.
Sáálíù lórúkọ ẹ̀. Bùnjàǹkà.
Allah.
Ọ̀tí Álímì, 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 Álímì ni.
Rahmatullahi alayhi.
Alimi Alimi ni.
Orúkọ táwọn àwọn òkè súnà sọ ni.
Orúkọ tí àwọn òkè súnà sọ ni.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام، كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ẹ jẹ́ káwọn èyí tí mo tún yà sí
Ìtí bàbá wọn tún yà sí yìí.
Ọba Ìlọrin.
Ọba Ìlọrin.
A kí ọba Ìlọrin.
Àkí ọba
Akí ọba Ìlọrin.
Wọ́n á kó àwọn ìmáàmù rẹ̀.
Ó wá kó àwọn ìmáàmù wọn nílọrin.
Ìmáàmù Fúlàní.
Ìmáàmù Fúlàní.
Sheikh Muhammadul Bashir.
Sheikh Muhammad Bashir.
A kí àwọn náà.
Akí àwọn náà.
Ṣé èèyàn máa ń gbàgbé ilé ni?
Èèyàn máa ń gbàgbé ilé ni.
Ayé.
Ọmọ Ìlọrin ni mí.
Ọmọ Ìlọrin ni bàbá.
Alhamdulillah. Allahu Akbar.
Ìlọrin gan ni mí.
Ìlọrin gan ni bàbá wa.
Bó fẹ́ bó já sí pé àwa náà kúrò lọ́yọ̀ọ́.
Ó jẹ́ pé àwọn bàbá wa náà kúrò lọ́yọ̀ọ́.
Tá a fi kọjá sí Ìlọrin.
Tí wọ́n fi kọjá sí Ìlọrin.
Bá fà Álímì náà ti wá nù.
Bá fà Álímì náà ti wá nù ní.
Sọ igi tó ń gbin èèyàn nílọrin.
Tó ń gbin èèyàn ní Ìlọrin. Kò sí igi tó ń gbin èèyàn ní Ìlọrin.
Dábàá sọ pé igi ó ṣẹ́wù ń bẹ̀ ni o.
Táwa sọ pé igi ó ṣẹ́wù ń bẹ̀.
Kó tó ka bàbá rẹ̀, bàbá bàbá rẹ̀ méjì mẹ́ta.
Kó tó ka bàbá rẹ̀.
Wọ́n wá sí Ìlọrin.
Wọ́n wá sí ìlú Ìlọrin ní kó tó ka mẹ́ta mẹ́rin.
Ọ̀ ṣáàjẹ́ kí mú Ìlọrin. Yẹ mú Ìlọrin.
Ayakumullah.
Ó rí nílọrin.
Ó rí nílọrin.
Ìta Kúdímọ́.
Ìta Kúdímọ́. Kúdímọ́.
Ìta Ẹ̀gbá.
Ìta Ẹ̀gbá.
Ẹ̀gbá yẹn ta ní.
Ẹ̀gbá yẹn ta ní.
Àwọn ará abo ló ń jára Ẹ̀gbá?
Àwọn ará abo ló ń jára Ẹ̀gbá?
Ará Abẹ́òkúta ni. Ará Abẹ́òkúta wà ńlọrin.
Ará Abẹ́òkúta wà ńlọrin.
Ilẹ̀ ará Ọ̀yọ́.
Ilẹ̀ ará Ọ̀yọ́.
Àti boná ti wá.
Ọ̀yọ́.
Àti boná ti wá Ọ̀yọ́.
Ilé Ológbòmọ̀ṣọ́.
Àwọn yẹn tẹ̀lé àwa ìwà ni.
Àwọn yẹn wọ́n tẹ̀lé àwọn bàbá ìwà ni.
Ẹ́?
Ilé àfáà
Ilé àfáà wo, ìlú ẹ̀ ni wọ́n fi júwe ẹ̀.
Ilé àfáà wo.
Ilé àfáà wo.
Ilé Ológbòmọ̀ṣọ́.
So ilé Ológbòmọ̀ṣọ́ ó rí bẹ́ẹ̀ nílọrin.
Nílọrin.
Ajíkòbí ará Ìsẹ́yìn làwọn.
Ajíkòbí ará Ìsẹ́yìn làwọn.
Bó ṣe kàn káàkiri ni.
Bó ti kàn káàkiri nìyẹn.
Ilé bóyí. Àgbàjì yẹn.
Ìsẹ́yìn náà ni.
Àgbàjì Ìsẹ́yìn ni.
Àgbàjì Ìsẹ́yìn ni.
Àmọ́ kán tó dé Ìsẹ́yìn.
Kán tó dé Ìsẹ́yìn.
Ibì kan náà ti wá sí Ìsẹ́yìn.
Ibì kan náà ti wá.
Ilé Èkó ń bẹ lẹ́yìn ilé Èkó.
Ilé Èkó náà àbí kí lẹ pé ó wà ń lọrin.
Lẹ́yìn bàbá kò
Èkó náà nílé lọrin, alhamdulillah.
Ilé Ìbàdàn náà. Ọ̀hún tẹbá kà lọ ẹ́ka Oǹdó pàápàá.
Ilé bàbá Ìbàdàn ilé àwọn.
So bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn.
Àmọ́ bí ta tó padà di ìlú, a máa ka orí òrùlé òrùlé bí mélòó kan làwá débẹ̀ o, kìí ṣe ipa débẹ̀ ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Àwa ta débẹ̀ ń gbà yẹn títí di ìsìn tàwa wà ń bẹ̀, a lè sọ bẹ̀nù, a lè sọ pé ibi ìṣèlú wa mọ́.
A lè sọ pé bẹ́ẹ̀ kìí ṣe ìlú wa mọ́.
So bọ́lọ̀ ń ṣe
Àdúrà tẹ́ fẹ́ ṣe síbẹ̀.
Àdúrà tá fẹ́ ṣe síbẹ̀, àwọn ìmáàmù,
Àwọn ìmáàmù.
Àwọn ìmáàmù yẹn, Ìmáàmù Bashir.
Imam Bashir. Ìmáàmù àgbà.
Ìmáàmù àgbà.
Ìmáàmù àgbà.
Ìmáàmù Fúlàní.
Ìmáàmù Fúlàní.
A ṣàdúrà fáwọn náà.
A ṣàdúrà fáwọn náà.
Gbogbo àwọn wọ̀nyí,
Gbogbo àwọn wọ̀nyí,
wọ́n lẹ́tọ̀ọ́ àdúà.
Wọ́n lẹ́tọ̀ọ́ àdúrà.
Lọ́dọ̀ gbogbo ọmọ Ìlọrin tó bá wà ń bẹ̀.
Lọ́dọ̀ gbogbo.
Ṣòrọ́ Markasi yìí, Quebec ni.
Mọ́rkàsì yìí, Quebec ni.
Quebec.
Quebec.
Ìlú kan ló ń jẹ́ Quebec.
Ìlú kan ló ń jẹ́ Quebec.
Quebec yẹn nínú Canada ló wà.
Quebec yẹn nínú Canada ló wà.
Ẹ́?
Ẹni lóhun mọ́rkàsì yìí jọ.
Òun ni Markaz ìjọ. Quebec yẹn French country ni.
Quebec yẹn French country ni.
Nínú Canada tó jẹ́ English ni wọ́n ń sọ.
Nínú Canada. Tó wá jẹ́ pé English ni wọ́n sọ.
Quebec yẹn ò sì ju dédé Agége yìí lọ.
Quebec yẹn kò lè ju dédé Agége yìí lọ.
French ló ń lò ló bẹ̀.
French ló ló bẹ̀.
Colony French ni.
Colony French ni.
French ni wọ́n ń sọ.
French ni wọ́n sọ.
Canada ní English ni wọ́n ń sọ.
Canada ní English ni wọ́n sọ.
Èdè ìlú wọn ni àwọn sọ ń bẹ̀.
French tí wọ́n ń sọ yẹn, nítorí pé wọ́n jẹ́ French, kò ní kán má jẹ́ Canada mọ́.
French tí wọ́n sọ yẹn, nítorí wọ́n jẹ́ French, kò ní kán má jẹ́ Canada mọ́.
Bẹ́kò ìṣe wà.
Bẹ́kò ìṣe wà.
Lagos State ni.
Lagos State ni.
Àmọ́ Markazi, Ìlọrin.
Àwọn Markazi yìí, Ìlọrin ni.
Masha Allah. Allahu Akbar.
Allahu Akbar.
Ìlọrin nínú Èkó.
Bẹ́ẹ̀ ni.
Masha Allah.
Ìlọrin nínú Èkó.
Bí Quebec ṣe jẹ́ nínú Canada.
Bí Quebec ṣe jẹ́ Nínú Canada. Àjẹ́ pé Markazi náà Ìlọrin nínú Èkó.
Masha Allah.
Local government Agége ni.
Ẹ́?
Ṣé ká sọ pé local government Agége ni?
Rárá. Nínú Èkó.
Nínú Èkó. Ìlọrin nínú Èkó ní Agége. Ní
Markazi yìí.
Allahu Akbar.
Gbogbo ọgbà yìí ó ti tó yìí o. Láti
Inú ọgbà yìí, ibi tó fẹ̀ dé.
Tó fẹ̀ dé.
Ìlọrin nù ni.
Ilẹ̀ Ìlọrin ni. Allahu Akbar.
Agége sì ní Àwórì ni.
Agége sì ní Àwórì ni.
Èkó nìyí, àwọn Àwórì náà ni wọ́n ní Èkó.
Àwọn Àwórì náà ni wọ́n ní Èkó.
Mo tún di controversial.
Wọ́n tún máa fà yíò.
Kí wọ́n tún máa fà yún, kọ́ máa fà.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ìmáàmù tá dárúkọ.
Ìmáàmù tá dárúkọ.
Ìmáàmù náà ní àwọn àìmọ̀.
Òun náà ní àwọn àyímọ̀ tó tún láwọn ìmáàmù rẹpẹtẹ lábẹ́.
Nínú Ìlọrin. Imam Mali.
Ìmáàmù Màlẹ́.
Má bèèrè pé àwọn wo ló ń jẹ́ Màlé ńlọrin.
Má tún bẹ̀rẹ̀ fáwọn olóúnjẹ́ Màlẹ́ ńlọrin.
Fúlàní Mali
Fúlàní Mali
ni wọ́n ti wá.
ni wọ́n ti wá.
Malian Fulanis.
Malians Fulanis.
So òun nìyẹn.
Ó nìyẹn.
So tó bá wá, ó máa wá Ìmáàmù Màlé kiri, ibi tó wà wọn sínú ni.
Ibi tó wà wọn sínú ni.
Ló fi mọ̀ ẹ́ pé cosmopolitan city ní Ìlọrin.
Cosmopolitans.
Kò gbọ́.
Cosmopolitan city. Ìlú tó kó tọ́pọ̀ sínú.
Dákun bá wí.
Cosmopolitan city.
Aha.
Ìlú tó já sí pé kálukú wá lóríṣiríṣi ọ̀nà tá a wá kójọ sójú kan náà là ń pè ní Cosmopolitan city, ìlú Ìlọrin.
Ìmáàmù Gàmbàrí náà wà ń bẹ̀.
Ìmáàmù Gàmbàrí náà wà bẹ́ẹ̀.
Àwọn bàbá wa ìmáàmù mọ́mù ta dárúkọ yìí,
Àwọn bàbá wa ìmáàmù mọ́mù ta dárúkọ yìí,
àwọn náà jẹ́ ìmáàmù nílọrin.
àwọn ń jẹ́ ìmáàmù nílọrin.
Ìmáàmù Gàmbàrí tá ń sọ yìí,
Ìmáàmù Gàmbàrí tá ń sọ yìí,
àwọn ti dé lọrin.
àwọn ti dé lọrin.
Wọ́n ti wà nínú Gàmbàrí yẹn
Wọ́n ti wà nù Gàmbàrí yẹn
tí wọ́n ti dúró, tí wọ́n ń ṣe bí ìgbà tá bá ní Zango,
Bí bàtà bá ní Ṣàngó,
àwọn Haúsá tó fẹ́ wá kó obì nílẹ̀ Yorùbá,
àwọn Haúsá tó fẹ́ wá kó obì nílẹ̀ Yorùbá,
ibẹ̀ ni wọ́n dúró.
ibẹ̀ ni wọ́n máa ń dúró.
Ibẹ̀ tó ń dúró yẹn, òun ni
Wọ́n ṣe Islam, wọ́n kírun, wọ́n ṣe.
wọ́n ń kírun kí Ṣéhù Álímì tó dé pàápàá.
Wọ́n kírun kí Ṣéhù Álímì tó dé pàápàá, wọ́n ti ń kírun bẹ́ẹ̀.
A máa ń pé bí tí Haúsá bá wà, tán bọ́n kọjá lọ, tán bá ti ṣe Zango síbẹ̀, wọ́n máa kírun. Wọ́n ń kí ìdì
Wọ́n kí ìdì
kí Ṣéhù Álímì tó dé.
Kí Ṣéhù Álímì tó dé.
Lórí ẹ̀nà ṣe àdúgbò yẹn ládùúgbò ìsàlẹ̀ Gàmbàrí.
Torí ẹ̀ lọ ṣe ń fi àdúgbò yẹn ní àdúgbò ìsàlẹ̀ Gàmbàrí.
Gbogbo eléyìí ti wà kí Ṣéhù Álímì tó dé.
Gbogbo eléyìí ti wà Kí Ṣéhù Álímì tó dé.
Àmọ́ ọlá tí Ọlọ́run fún Ṣéhù Álímì ó bo gbogbo ẹ̀.
Àmọ́ ọlá tí Ọlọ́run fún Ṣéhù Álímì ó bo gbogbo ẹ̀.
Kọ́lọ́mbà dúró ti àwọn ìmáàmù yẹn.
Ọlọ́ba dúró táwọn ìmáàmù yẹn.
Àmín.
Níbo ni Ìlọrin ti jẹ́ ìlú kèfèrí?
Ń bọ̀ wá ní Ìlọrin ti jẹ́ ìlú kèfèrí.
Báwo lọba Ìlọrin ṣe jẹ́ ọba kèfèrí?
Báwo lọ́ba Ìlọrin ṣe jẹ́ ọba kèfèrí?
Gbogbo nǹkan tó constitute ẹ̀ la sọ yìí.
Gbogbo nǹkan tó constitute ẹ̀ la sọ yìí.
Èwo ni kèfèrí ń bẹ?
Èwo ni kèfèrí ń bẹ?
Kí lẹ pè é?
Àràbù.
Àràbù àti oúnjẹ.
Àràbù àti oúnjẹ.
Káríbù jẹ́.
Káríbù jẹ́.
Ká mọ̀ kí ló àwọn Àwọn ẹlẹ́bọ, ká mọ̀ wípé wọ́n ń lo mùsùlùmí
A mọ̀ pé àwọn ẹlẹ́bọ wọ́n ń lo mùsùlùmí
láti fi àtáàkì mùsùlùmí,
láti fi àtáàkì mùsùlùmí,
tó sì já sí pé òun tán ń lò yí ara wọn ni.
Tó sì jẹ́ sí pé ohun tí wọ́n ń lò yí ara wọn ni.
Mi rò pé
أكرمكم الله.
Ẹ bú ìmáàmù lọrin, bú ọba lọrin, bú ìwà kèfèrí òun náà wù tán fi lẹ́tọ̀ búbú.
Ìwà kèfèrí wo náà wù tó fi ń bú ọba lọrin, tó fi ń bú ìmáàmù lọrin? Ìwà kèfèrí wo náà wù tó fi ń bú wọn?
Bankaya.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على لساني، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.